Ẹ̀yin tèmi, ǹjẹ́ ẹ tún ti gbọ́ o nípa gbogbo rògbòdìyàn èyí tó ń lọ nínú Fuji industry? Ẹ wò ó, Mr Wálé Adéọba tó ti bọ́ síta o. Ó ní kí ló dé ganan táwọn ènìyàn fi ń ṣàbòsí Táyé Currency, pàápàá jùlọ ń dárúkọ ọkùnrin kan ní Mr Jẹ́jẹ́. Ó ní ábà, kí ló dé tí Mr Jẹ́jẹ́ yìí tó ń ṣe ìlara Táyé Currency? Ó ní pé sẹ́yìn mọ̀ wípé ẹni tọ́lọ́run ti gbéga òun ní Táyé Currency, kí ló dé tẹ́ wá fẹ́ bà á lórúkọ jẹ́? Ó tún sọ̀rọ̀, ó mẹ́nu débi Ṣáńkó Rashidi. Bàbá Jẹ́jẹ́ yìí ó lọ bá àwọn ènìyàn kan wípé kó yé ta kásẹ̀tì Ṣáńkó Rashidi. Ẹ gbọ́, kí ni Ṣáńkó Rashidi ṣe fún ẹ? Wo ọ̀rọ̀ yìí, ó ṣe kí ni, ó gbẹnu tán o. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Wálé Adéọba fúnra rẹ̀ nígbà tó ń yànnàná àwọn ọ̀rọ̀ nípa Jẹ́jẹ́. Ẹ gbọ́, ta ni bàbá Jẹ́jẹ́ yìí? Ta ni Mr Jẹ́jẹ́? This is Digi Naija TV. Don't forget to subscribe, like and share.
Orúkọ mi ni Wálé Adéọba, Mr Packaging. Jẹ́jẹ́ ẹkùnrin ni. Mo wà lórí oníjùjú, orí ẹ̀bẹ̀, orí kọ́ pẹ̀lú oníjùjú kan ní Ìkẹjà. A sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹni tí Jẹ́jẹ́ ní problem pẹ̀lú náà ni. Bí ìlara, bí kéèyàn má gbèrí náà ni. Ó sọ títí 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 títí, mo dẹ̀ ń sùn lọ lórí fóònù. Kò sí kankan tá a fẹ́ fi ọ̀tẹ̀ ṣe, tá a fẹ́ fi ìlara ṣe láyé. Kò dẹ̀ síbi tí ó sábòsí. Nígbà tó ń sọ̀rọ̀ King Dr. Saheed Òṣùpá, tí mo rí gbogbo audio tí Òkè Súnà àbí Súnà tó fi síta yẹn, mo kàn mí rí pé eléyìí ò jẹ́ nǹkan kan. Àìmọye àbòsí nígboro ayé. Currency kan jáde ńgbà yẹn, ó sọ fún mi ńgbà, ó ní tó ń bá jáde, tó ń bá sọ̀rọ̀ pé kí ni kò, ó ní kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ Òṣùpá. Ó láwọn ọ̀rọ̀ tó yẹ pé wọ́n lè fi ẹnu báyàn, ó ló wà lọ́wọ́ òun tó ń bá jáde, tó ń bá sọ̀rọ̀. Àwa ìwà lára wọn tó ní díẹ̀díẹ̀ gan ta sí wa létí, tó yẹ pé ah ah, kò ṣeé sọ́ǹta o, torí ìjà. Ìgbà tí díẹ̀ ta sáwọn kan létí, tí wọ́n bá ti báyìí tó ń tẹ̀lé ìjà báyìí, wọ́n á jáde nírú àwọn súnà yẹn, wọ́n á jáde ní wọ́n á máa sọ síta. Gbogbo ìjà ìṣẹ̀lẹ̀ láti bí 2 years ń ṣe Currency ò torí ẹ̀ jáde kó lóun náà fẹ́ sọ pé ah, máa báyé jẹ́jẹ́jẹ́, kó náà wà máa tó àṣírí síta. Ó dákẹ́ torí pé ó respect Jẹ́jẹ́. Jẹ́jẹ́ ò wá fẹ́ respect yẹ, Jẹ́jẹ́ ò tiẹ̀ respect yẹ. Wọ́n ní Jẹ́jẹ́ like ẹ̀, ó fẹ́rẹ̀, ó ṣe, ó nífẹ̀ẹ́ gan. Mi ò tí ì gbàgbọ́, torí tó bá ní, tí Jẹ́jẹ́ bá nífẹ̀ẹ́ Currency, ó yẹ kí Jẹ́jẹ́ mọ nǹkan tó yẹ kó ṣe. Kò yẹ kí Jẹ́jẹ́ máa wò bọ́n ṣe ń gbó máa yé mọ́lẹ̀ láti bí 2 years. Tí ó bá ń ṣe pọ́lọ́n wà lẹ́yìn, máa yẹrù wọn á ti ṣubú dànù. Ẹni apẹ́ lórí fóònù, ó sọ many things. Ó ní kò yẹ kí n máa pe Jẹ́jẹ́ gan ní Jẹ́jẹ́. Ó ní kí ló ń jẹ́jẹ́? Nǹkan tó bá ṣẹlẹ̀ lèmi akúkú sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi ò ní lọ ọ̀rọ̀ àròsọ kí n máa parọ́ mọ́yàn bí àwọn tó ń ṣiṣẹ́ fún Jẹ́jẹ́. I'm a professional journalist. I say it every time whenever I come out, because I have what is backing me and because I am a professional. Mo ṣe ń jáde láti sọ. Ó ní kò yẹ kí n pe Jẹ́jẹ́ ní Jẹ́jẹ́, ó ló yẹ kí n máa pe Jẹ́jẹ́ ní Judasi, ó kí n máa pe ní Jẹ́jẹ́. Mo léwo tún ní Jẹ́jẹ́. Ó ní Jẹ́jẹ́ Judasi àbí Judasi Jẹ́jẹ́. Arẹ́rìn rẹ́rìn. Ó ló yẹ kí n máa pe ní Jẹ́jẹ́ Judasi, that's Mr JJ. Ṣe bẹ́ẹ̀ yín wèrè blogger yẹn tẹ́ ń gbèjà ẹ̀yin ọmọ tẹ́ ju 2-3 years lọ, nígbà tí Jẹ́jẹ́ gan ti ń ṣayé ẹ̀, tí Currency ti ń ṣayé ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ máa correct wọn sí, ẹ̀yin lẹ fẹ́ máa bá wọn sọ̀rọ̀, àbí? Mo sọ fún evangelist Bọ̀nkú, Bọ̀nkú oní fake life, mo sọ fún, mo ní Bọ̀nkú yẹn bó ṣe wà yẹn, àwọn èèyàn máa wò àwa mọ̀ ni omi ò fẹ́ bàjẹ́ lórí social media ni o. Ẹ sọ fún Bọ̀nkú jọ kan pé ibi tó ń gbé, kó ṣe fídíò ń bẹ̀. Àwọn baba aláyé tó bá gba hòtẹ́ẹ̀, tó bá gba hòtẹ́ẹ̀ ká ní ẹ sáré ṣe, wọ́n fẹ́ ṣe short time, á ní ẹ kúkú ṣe full time. Àwa sáré kọ́ aṣọ, ó lè ṣe fídíò bíi márùn, ayi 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 tó wẹ̀ wọ́n mórí. Ẹ máa rò pé inú ilé ẹ̀ ló wà. Bọ̀nkú, Bọ̀nkú, ṣé wọ́n lè gbòtẹ́ 10,000? Káwọn ti sòtẹ́ 60, 100,000, ó lè gbà. Alátẹnujẹ orí social media tó lóun popular, pé wọn bá popular gan, tí wọn bá ṣe fake life, ó yẹ kó wá máa sọ́ńtà o popular. Wizkid ò dẹ̀ pè é, ọmọ àlè. Now, ó ní Jẹ́jẹ́ ló yẹ kí n máa pe Jẹ́jẹ́. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan. In as much táwọn ọmọ Jẹ́jẹ́ tí wọ́n bá ń jáde, tí wọn ò dákẹ́ ẹnu wọn báyìí pam, èmi náà máa eléyìí tí mo fẹ́ sọ kò tiẹ̀ sọ̀rọ̀ nbẹ́ o, màá tó sọ̀rọ̀ ni ọ̀rọ̀ Jẹ́jẹ́ náà wà dé sọ. Now, màá sọ̀rọ̀ Shanko Rashidi. Gbà tí mo wo fídíò Shanko Rashidi, omi fẹ́ bọ́ lójú mi, because àwọn èèyàn ò really understand the pain tọmọ yẹn tó ti go through. Àwọn èèyàn ò really understand the ìtara àti lára àti nǹkan tọmọ yẹn ti lose tó wà lára ẹ̀. Èmi Wálé Adéọba tó jókòó yìí, mo ti fún Shanko Rashidi lówó tó kéré nínú owó rí, níbi tó tọrọ owó lọ́wọ́ mi láyé ìgbà yẹn, torí ó jọmọ kan, ìgbà yẹn ń lo power bike. Ó jọmọ kan ní Aláwùsá la máa ń wà gbà yẹn. Èmi Shanko Rashidi, gbogbo wa sí yọ̀tọ̀ mi. Ọmọ yẹn, bọ́ọ̀ yìí ń gbé, ó ń gbé bẹ́gà, ọ̀nà bẹ́gà ń gbà yẹn, òjòdú. Ọmọ yẹn mọ nǹkan tó ti forí là. Jẹ́jẹ́ náà ló ní nǹkan báyìí. Ọmọ yẹn sọ, kò kàn fẹ́ dárúkọ ni. Gbogbo sọ̀rọ̀ tí ó sọ fún mi, ìdí ìrókò la wà níjọ́ tó ń sọ̀rọ̀ fún mi, kò ju 2 years ago lọ, tó sọ many things fún mi kan tójú ẹ̀ rí. Tí ó bá ṣe pọ́ lọ́n wà lẹ́yìn ẹ̀, Òun là ń sọ pé ẹ má máa ṣe rí ibi téèyàn bá ti ń jẹ, ẹ má máa fẹnu. Tẹ bá ti fẹnu burúkú bàjẹ́ báyìí, ó máa ń affect ẹni yẹn, wá affect brand yẹn. Òun là ń sọ pé ẹ máa caution àwọn wèrè ajá dìgbòlugi, àwọn ẹlẹ́dẹ̀ tó ń tẹ̀lé yín tó láwọn ń sọ̀rọ̀ yìí, pé kó má ba brand Currency jẹ́. Now wọ́n ti wá ń ba brand Jẹ́jẹ́ gan jẹ́ báyìí, wọ́n ti ń bàjẹ́, wọ́n ti ń bàjẹ́. Kálẹ̀ mi ni Jẹ́jẹ́ máa sọ pé gbogbo yín tẹ̀ sọ̀rọ̀, pew, don't talk about me again. Journalist làwa wa bá a sọ bí a máa kọ́ sí pépà náà. Ṣàǹkó Rashidi wa jáde, ó sọ wípé ìyẹn ò tí ẹ̀ ṣe kíní. Wọ́n ti wá lọ sọ fáwọn man tó ń ta cassette pé kó má ta cassette àwọn mọ́. Ẹ̀yin ni bàbá ẹ̀yin, ṣé Jẹ́jẹ́ ni bàbá, ṣé Jẹ́jẹ́ ni bàbá àwọn ọmọ yẹn ni, àbí ṣé Jẹ́jẹ́ ni bàbá tó ń bá lọ school? Kí ló kan Jẹ́jẹ́ ń bẹ̀? Mélòó ló ní fújì tó ṣé Jẹ́jẹ́ gan lọ school? Gbogbo àwọn tó ń tẹ̀lé Jẹ́jẹ́ tó láwọn kan nísìn, Jẹ́jẹ́ ò ṣe advice wọn pé ọmọ Ìbàdàn yẹn kò ṣe advice kó padà sí school. They are all illiterates, stark illiterates. Kò ṣe advice wọn kó lọ school. Instead, ó kó wọn sẹ́yìn ni tó fi hàn attack ẹni báyìí. Ìwà aláìní tìjú ni Jẹ́jẹ́ ń ṣe yẹn. Ká fọ̀rọ̀ Ṣáńkó sílẹ̀, ẹ lọ sọ fáwọn man kó má tàṣẹ wọn mọ́. Gbogbo àwọn ọmọ yẹn wà ń sìn. Ṣáńkó nìkan nìkan ìbọn náà wà báyìí. Ẹ jẹ́ tún sọ eléyìí nípa Jẹ́jẹ́, Mr Jẹ́jẹ́ Judasi. Nígbà tí kí náà ń pè K1 the Ultimate, bàbá àgbàlagbà lórí okun bàbá, I love that man with everything. Last time tá a ríra wọn ní chop náà kù nínú fún mi. Bàbá yẹn sọ̀rọ̀ kan, bàbá ní ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. K1 the Ultimate, ọ̀rọ̀ pọ̀nù K1 the Ultimate. Jẹ́jẹ́ náà ló dẹbi arábàmbírú, arábàmbí táwa láìka orúkọ gidi, òun ló dàrú. Jẹ́jẹ́ yìí náà ni wàhálà fújì, wàhálà nu fújì music, Jẹ́jẹ́ ni òun tọ̀rọ̀ làwa ń sọ. Now K1 the Ultimate, nígbà táyọ̀ Kúnlé tó jáde, tó sọ gbogbo, bàbá yẹn tó sọ gbogbo nǹkan tó sọ, tó sọ everything, kò sí nǹkan tí ó sọ tán pa K1 the Ultimate. Àyànkúnlé tó sọ gbogbo rẹ̀ ló tún padà wá. Ẹ tún gbọ́ nǹkan tó sọ. Ká ní irú Jẹ́jẹ́ làyànkúnlé ṣerú nǹkan bẹ́ẹ̀ sí tó tún padà wá ni. Ẹ Jẹ́jẹ́ ò lè dáríjì láéláé. Jẹ́jẹ́ àti ẹ̀ ti kọ́ múrin, àti kọ́ many things. Ẹ òun náà ṣe ń pè ṣe rí kéèyàn jẹ́ good leader, ó yàtọ̀ sí kéèyàn jẹ́ good good good. Má jẹ́ sọ̀sọ́kùsọ, torí èmi náà mọ Jẹ́jẹ́, ó má rò pé à ń bu jù ni o. Èmi ò bú èbú, mò ń sọ̀rọ̀ gidi ní ìsìlẹ̀ máa là ń bu. K1 the Ultimate is a good leader to emulate. K1 the Ultimate, bàbá àgbà ni. Ó ní o ṣe wálẹ̀ wọ́n ṣe fi máa yẹn tó. Mo máa fi K1, mo máa fi Currency wé K1 the Ultimate, mo máa fi Currency wé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá àgbàlagbà, president wa lẹ́nu tó ń ṣe fi àwọn people tó wọn ṣubú. Ṣe bóun náà lè fi Currency sìn? Ó ti sú yín o, wẹ̀yìn ńlá gidi and pretend. Currency ò lè jábọ́, Ọlọ́run bá ń gbọ́, kò lè jábọ́. JJ Jẹ́jẹ́ Judasi, caution your boys. If you caution your boys, èmi á máa jáde. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ náà máa wá mú dáadáa nínú nǹkan tí Jẹ́jẹ́ Judasi ṣe, èmi á wá máa sọ. Bọ̀ táwọn ọmọ ẹ bá ń jáde, tó bá ní ẹnu àbùkù yẹn làwọn fẹ́ máa fi kan irú àwa, irú èmi máa fi kan Currency, èmi á máa mú ibi tó ga kékeré lélẹ̀ tí mo tún sọ yìí o. Ọ̀rọ̀ pọ̀ nínú mi gan. Ẹ̀yin lẹ́rù pé mọ̀rọ̀ sọ èyí sínú yẹn lọ ń gbọ́rọ̀ lọ ní bàbá tápà. Kí lè tẹ fi tápà ẹni tí ò tí ju 2 years lọ, nígbà tí ìwọ Jẹ́jẹ́ yìí àti Currency tẹ ti wà tí ò ju 2 years lọ, ó wá jáde ló ń sọ̀rọ̀ ojú òde ti Jẹ́jẹ́. Jẹ́jẹ́ ló yẹ, Jẹ́jẹ́ ni sínú yẹ̀yẹ́ àtàwọn tó ń sọ. Gbogbo ẹni tẹ́ ń sọ̀rọ̀ nípa Jẹ́jẹ́, Jẹ́jẹ́ lẹ̀ yẹ̀yẹ́. Mo ti sọ pé bàbá lọ lórí mistake ni pé Jẹ́jẹ́ ń bá Currency jà. Bàbá mistake ni, a máa tàkùbù àbùkù bá ní. Àwa ti rí àná kó tó dè ní, a ti rí ọ̀la kó tó dè ní lẹ́nu iṣẹ́ yìí. Sọjá máa bá game yẹn lọ, kẹwàá wẹ́n tó máa win. Jẹ́jẹ́ Judasi, ẹ tún blog mi, ẹ̀yin ẹran yẹn, ẹ̀yin ajá, ẹ̀yin ẹlẹ́dẹ̀ yẹn, ẹ tún blog mi, màá tún lọ mú lókè mi. Ẹ̀yin ọ̀dẹ̀. Jẹ́jẹ́ Judasi, adjust, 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 do normal. Àwọn èèyàn ọ̀rọ̀ àwọn tó jọ rẹ̀ Jẹ́jẹ́ Judasi tó jọ wà nínú iṣẹ́ fújì yẹn, wọ́n mọ̀ wá jẹ́jẹ́, wọ́n mọ̀ wá jẹ́jẹ́ bọ̀, wọ́n kàn filẹ̀ sáyà rẹ̀. Ìjáyà, ìjáyà, ṣebí Rẹ̀mí Àlùkò ló ní ìjáyà. Jẹ́jẹ́ jagbà mọ́ lọ́wọ́ ni ìjáyà, ìjáyà láyé gbà yẹn kò sí tàn táwọn mọ̀ ìjáyà. Bí Rẹ̀mí Àlùkò ló ní, Rẹ̀mí Àlùkò kàn wò ní tiẹ̀ ni because he's a gentleman, he's a good Christian. Ó kàn wò ní ìjà iná ló bá ìjà títí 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 Rẹ̀mí Àlùkò. Òun nígbà tí Rẹ̀mí Àlùkò jábọ́ tán ló jábọ́ lórí program àgbàlẹ̀tù yẹn. Mi ò mọ bí mo ṣe lè sọ̀rọ̀ Rẹ̀mí Àlùkò torí mo mọ dáadáa. Mo dẹ̀ máa búrò ẹ̀ ńgbà yẹn tó ń lùlù. Mo ti lọ jà fún rí ní Mákindé police station lóṣòdì láyé gbà yẹn tó ń mú ID card ẹ̀. Èmi ni mo lọ jà fún gbà yẹn tí mo bá gba gbogbo kíní ẹ̀ jáde. Jẹ́jẹ́ Judasi, ṣe normal. Oníkálukú ti ń dàgbà. You are approaching some kind of ẹ ti ń dàgbà. Ilé ẹ̀kọ́ ló kàn sí. Do the needful. Ẹ ṣe nǹkan gidi sílẹ̀. Iṣẹ́ pé nǹkan àwọn ọmọ mọ́ra ẹ̀ kó kinní kan mọ́ra ni. Aláìní tìjú ló máa ń ṣe bẹ́ẹ̀. Ire o, Jẹ́jẹ́ Judasi. Ẹ̀yin blogger Jẹ́jẹ́ Judasi, ẹ̀ tún bọ̀ tàmú retí. Ó dàbọ̀.
Ẹ̀yin ọ̀dẹ̀.
Ẹ wo, àwọn ènìyàn tó ti bọ́ síta o. Wọ́n ní àà, ẹ gbọ́ ná, ta ni Wálé Adéọba ń sọ? Ta ni bàbá jẹ́jẹ́? Ẹ jẹ́ ká jọ wo comment section nípa àwọn ẹni tí wọ́n ń pè ní bàbá jẹ́jẹ́ yìí. Daddy Fuad ní, "Who is jẹ́jẹ́?" Àbí ta ni jẹ́jẹ́ yìí? Ènìyàn kan náà tún jáde o, orúkọ rẹ̀ á máa jẹ́ Django. Ó ní, "Please, who is jẹ́jẹ́?" Bàbá tí sọ wípé, "Hope your lawyer get lawyer." Honourable Olúkúnlé sọ wípé, "Jẹ́jẹ́ Okocha àbí?" Emblem of Peace sọ wípé, "Pasuma Mr Jẹ́jẹ́ Judasi." Ǹjẹ́ ó lè wá jẹ́ Pasuma ní jẹ́jẹ́ bí? Adébámi sọ wípé, "Na lie." Ènìyàn kan náà tún sọ wípé, Abdulbasit Web3 sọ wípé, "I think Pasuma is jẹ́jẹ́." Àrẹ̀mú Ọládélé sọ wípé, "Who is jẹ́jẹ́? Please gbé mi débẹ̀ now." Ades sọ wípé, "Mr Wale Adéọba, which name be the jẹ́jẹ́ Judasi?" Ẹ wò ó, ta ni jẹ́jẹ́ yìí? Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Tó a ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Bí wọ́n ṣe máa jẹ́ láwọn máa mú wá sétí gbọ́ yín. Ó dìgbà kan náà o.